أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀. Mo kí gbogbo yín o níbikíbi. Ẹ dákun, ẹ bá wa share program yìí, ẹ bá wa invite àwọn èèyàn wá sórí ẹ̀. Gbogbo ẹ̀yin olóríire èèyàn, gbogbo ẹ̀yin alálùbáríkà ẹ̀dá níbikíbi lágbàáyé. Network yẹn ó ń ṣe bákan bákan torí òjò ń rọ̀. Network yẹn ń ṣe bákan bákan, òjò ń rọ̀. Ìṣọ̀lá Lateef bọ̀tẹ́ ṣáà bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀ dáadáa. Network yẹn ń ṣe bákan bákan, òjò ń rọ̀. Ọlọ́run ò ní dójú àdúrà tì wá, Ọlọ́run á gbàdúrà wa. Adúpẹ́ fọlọ́run ọba o. Gbogbo yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Ọlọ́run ò ní dójú àdúrà ti gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Love, like and share. Fásitì Ọlọ́run gbẹ́bẹ̀, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ Ọlọ́run ọba tó ṣọ́ wa láti àárọ̀ títí di àsìkò tá a wà yìí. Àánú Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀ o. Gbogbo alápàdé àánú Ọlọ́run àárí bá ti ṣe àárọ̀ náà gbégbá. Gbogbo àdáwọ́lé wa á yọrí sí dáadáa. Gbogbo ìntànfẹ́, Ọlọ́run jọ̀ọ́ dákun fi lé wa lọ́wọ́. Àbí Ọlọ́run ọba, ọba alágbára jùlọ, ọba ológun jùlọ, ká má rí dààmú lórí ara wa, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ayé wa. Kárí bá ti ṣe kárọ́nà gbégbá. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára ẹ̀. Àbẹ̀yẹ nínú àánú ẹ, gbogbo iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wá ń ṣe, Ọlọ́run bá wa fàlùbáríkà tó pọ̀ sí i. Májà pàdé àgbákò, májà bolórí burúkú dòwò papọ̀. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó wà ń bí lẹ́ni, gbogbo aládùúrà fún ìdílé yín, bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́ wọn ní bọ́ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa o. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Allahumma amin, Allahumma amin, Allahumma amin, Allahumma amin. Zainab Ọláyínká Animashaun, Ishaq Abdulkadir, Ọláyínká Abdulsalam, gbogbo yín náà kí ajá Mariam. Ọlọ́run àgbà síwájú ká tó máa bí tó lọ. Ẹ jọ̀ọ́, a dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ bá wa dáwó fún ẹni tí ó wà ní àhámọ́. A dúpẹ́, agbára Ọlọ́run. Ẹ jẹ́ nǹkan ṣàdúrà kan fún wa. Gbogbo àwọn ọmọ wa, wọn ní lálátakò. Òjò ń rọ̀ ni o, òjò yẹn pọ̀ gan, ń rọ̀ gan. Gbogbo àwọn ọmọ wa, wọn ní rí alátakò. Ha! Aṣíwájú Ṣínà Born to Lead, Allahu Akbar. Ó yẹ kí n ti padà wá wò ẹ́. Nínú ẹni tó gbà mí lálejò l'Amẹ́ríkà ní Maryland pẹ̀lú màmá tó bí àtìyàwó ẹ̀, Allahu Akbar, ní aṣíwájú Ṣínà Born to Lead wà. Àwọn ẹni bí, àwọn ẹni bí, àwọn náà fẹ́ dára wọn dúró, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, Ọlọ́run Awọlá ìwọ̀nba dáadáa táwa náà ń ṣe, gbogbo ẹni tó fẹ́ gbégi dínà ọ̀rọ̀ wa, Ọlọ́run àbáwá bá wọn wí, ọ̀nà àṣìfẹ́ nìkọ̀ọ̀kan wa. Aṣíwájú Ṣínà Born to Lead, Allah Akbar. Abdulgani òní máa padà sí aburú o. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára ẹ, ọlá ògo ẹ, wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim, àmín. Tó gbogbo yín, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan la need. Ayi, Ọlọ́run ṣeun pẹ̀lẹ́ tó pè mí. Mo ti pè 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 pè. Ìyá Allah, ṣá mo ṣe o ti gbọ́ voice mi? Ṣé o ti gbọ́ voice mi? Wọn mo ti send voice kan sí ẹ, lọ gbọ́. O ti yé, lọ gbọ́ voice ẹ. Tèmi ń ṣe program lọ́wọ́ ń sìn, lọ gbọ́. O ti yé, bá ti gbọ́ voice yẹn, nọ́mbà tí mo add ẹ má láàárọ̀ yẹn, ṣó ń gbọ́? Nọ́mbà ẹni tí mo add ẹ má láàárọ̀ yẹn ni ẹ ló máa pè tó bá ti tó time, tó bá gbọ́ voice yẹn tán. Now, hòtẹ́ẹ̀lì tí mo dé sí ní Maryland, Aṣíwájú Ṣínà Born to Lead, ilé ńlá, ó ti ra lé táìmù yẹn, ó nílé ara ẹ̀ ńlé, ó ní gbogbo ẹ̀, understand? Mi ò dé sí ilé ẹ̀, hòtẹ́ẹ̀lì yẹn ni mo dé sí. Àwọn Aṣíwájú Born to Lead wá bá mi lóòtẹ́ẹ̀lì yẹn. Aláì, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún ẹ o. Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá agbára ẹ, ọlọ́ògo ẹ. Tó àwọn ọ̀rọ̀ méjì la máa yanjú. Ọ̀rọ̀ ẹnìkan wà mí ìsọrí lórí prógrámù yìí, mi ìsọ̀rọ̀ ẹ̀ rí rárá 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 lórí prógrámù yìí. A máa yanjú ọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí. Màá kàn ra brief ẹ̀ torí mo fẹ́ wọ̀nà ẹ̀ ni. Òun náà ni ìmáàmù Paris, àfáà kan tó wà ní Paris báyìí. Mi ò rò pé mo sọ̀rọ̀ ẹ̀ rí. Ó ṣe fídíò kan tó ń parọ́ kan bẹ̀. Màá kàn analyse fídíò ẹ̀ níwọ̀nba, torí this time around, tó o bá ti wá, kó fẹ́ bà tọ̀tá mi jẹ́, torí ó lè rí tèmi bàjẹ́, ó bá tara ẹ jẹ́ tọmọtọmọ ni. Ntí kò dẹ̀ sẹ́ni tí ń bẹ láyé yìí nínú gbogbo àwa tá à ń bẹ láyé tí ò ní lára. A máa sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tá a sọ, ọ̀rọ̀ màmá Talọ́lọ́hun, torí fídíò tí mo ṣe láàárọ̀ nípa Talọ́lọ́hun tí gbogbo àwọn èèyàn pè wọlé tán advice màmá ẹ̀, màmá Talọ́lọ́hun contact mi, táwọn náà dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Voice nonsense sí mi o, mi ò bá wọn sọ̀rọ̀ lórí aago báyìí o. Voice ni wọ́n send sí mi. Gbogbo tẹ́lẹ̀ wọ́n ṣe send voice sí mi, gbogbo ẹni mò ń gbọ́ láti lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olórí ẹbí wọn, ìyẹn bá jí o. Ìyẹn bá jí o sọ̀rọ̀ lórí ẹ̀, a máa sọ̀rọ̀ bá jí o náà. Ó ti yé, kọ́lọ́njọ́ nínú àánú ẹ̀. Mo padà wo fídíò kan tí lọ́ọ̀yà Talọ́lọ́hun tó sọ tán interview ẹ̀ tó ní case ń continue. Mo padà wo fídíò yẹn tó ní case ń continue ni o, understand? A sọ̀rọ̀ briefly lórí yẹn. Ìdí ẹ̀, àmọ́ síwájú ká tó lọ gbogbo ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ, a ní ìdìrànlọ́wọ́ yín. Jọ̀mọ́ ara iṣẹ́ táwa ń ṣe náà nìyẹn. A dẹ̀ ní dáa dúró láti máa ṣe, torí àmọ́ ibi táwọn ọmọ tiwa náà máa dé. Ọmọ wa kan lòun náà rí oríire gbà, kọ́lọ́ má jẹ́ kí oríire yẹn bọ́mọ lọ́wọ́. Ó rí Canada visa gbà, ó dẹ̀ gbọ́dọ̀ lọ. Ó wá pẹ́ jù Friday, Monday. Student ni òun rèé, ó rí Canada visa gbà. Òun lélẹ́yìí, ọmọ wa Sanyaolu Abdulmajid Agbọ́láhàn, student visa lọmọ yẹn rí gbà. Ó dẹ̀ gbọ́dọ̀ wọ school. Ìyá òjò ń rọ̀ ni o, ìyàwó ẹ wá kọ́gbọ́n, mo kí yẹn káàbọ̀. 1.3 million lówó rẹ̀ kù.
Abẹ̀yìn lórúkọ tọlọ́hun, tọ́lọ́n bá wá fún wa lágbára, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ donation fóun náà. Ok, ẹ rí dáadáa, ẹ jẹ́ kí n raise ẹ up, ẹ má bínú. Báyìí nǹkan ṣe rí báyìí, ṣe rí báyìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí, ẹ sọ pé yes, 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 yes. Ẹ jọ̀ọ́, ṣe rí? Ẹ jọ̀ọ́, ṣe rí báyìí? Alhamdulillah. Ó gbọ́dọ̀ wọ school ó pẹ́ jù Friday, Monday. Nígbà táwọn òbí ẹ̀ dẹ̀ wá sunkún wá sáwa torí pé kíní kan èyí wá torí pé kóun má kú wá torí àwa lòun ò ní sùn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fàkà nọ́mbà Sebilu Najat, 1.3 million lókù tí wọ́n need. Àwọn ọmọ tí yín náà pàdé aláàánú, àwọn ọmọ tèmi náà pàdé aláàánú, ọmọ rẹ ó pàdé aláàánú, ọmọ mi á pàdé aláàánú. Ọmọ rẹ ò ní bọ́ sọ́wọ́ alátakò, ọmọ mi ò ní bọ́ sọ́wọ́ alátakò. Èyí tó bá kàn náà ni ẹ jẹ́ àṣe. Ẹ jọ̀ọ́, gbogbo tọ́lọ́run bá fún wa lágbára, 1.3 million, 207544, 2075440558, UBA Bank. Ní agbára tọlọ́run, ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ ọmọ wa, àánú ni wọ́n máa bá pàdé níbikíbi lágbàáyé. Bismillahir Rahmanir Rahim. Ọmọ wa máa bá àánú pàdé ní gbogbo ibikíbi táwọn ọmọ wa bá ń dé. Àánú Ọlọ́run á máa jẹ́ tiwọn. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ fún wa lówó, ẹ máa bá mi fi sínú owó yẹn, ẹ máa kọ síbẹ̀ wípé Canada ticket, yà Canada ticket. Ẹ bá mi tẹ love, like and share. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love, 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 love. Àti pin account yẹn, àti pin account, àti pin ẹ, àti pin ẹ, 2075440558. Àti pin account yẹn o. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, wọ́n á rí àánú Ọlọ́run ọba gbà. Gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, wọ́n á rí àánú Ọlọ́run, wọ́n á rí gbà. Gbogbo ọmọ wa tó wà níléèwé, àwọn ọmọ wa táwọn náà, ọmọ mi náà ń try láti process ìlú òyìnbó, gbogbo ẹ̀ lọ́lọ́run ó jẹ́ kó bọ́ sí fún wa. A ní gbèrè ìtìjú, wàhálà wa lórí àwọn ọmọ wa ò ní já sásán. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, wọn ní gbókò ọmọ wa bá wa ń lé, ẹrù tábí amọ̀ òkè ń túwò, wọn ní gbé wá ká wa mọ́lé. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lẹ́ òkèrè pẹ̀lú àwọn ọmọ yín, gbogbo àwọn ọmọ náà ni wọ́n á ṣoríire o. Ẹja tún dìde ìrànlọ́wọ́ fílẹ̀ yìí bá a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe wa tẹ́ ẹ mọ̀ wá mọ̀. Ẹ dákun, Sanyaolu Abdulmajid, a ní ìdìrànlọ́wọ́ fún kó náà lè bọ́ sí ilẹ̀ òkèrè láti lè kọ̀ntínú ìwé ẹ̀, láti lè jẹ́ kó náà kó gbé ògo ẹbí ga, tí mo sì mọ̀ pé pẹ̀lú àṣẹ tọlọ́hun, òun náà fúnra rẹ̀ yóò jẹ́ wúlò fáwọn òbí, á dẹ̀ wúlò fún orílẹ̀-èdè, á wúlò fúnra ẹ̀, á wúlò fọlọ́hun. Yeah.
440558, UBA Bank. Ẹ̀kọ́ra bá ń kọ́ síbẹ̀, ẹ má lè ti fún wa lówó, ẹ bá send receipt sí orí 08033512189. Inshallah, gbogbo ẹ̀dá tó fẹ́ gbégi kó lọ́nà fọmọ ọlọ́mọ kó lè kọjá, gbogbo ibi tó ọmọ tiẹ̀ náà bá dé yóò máa ráàánú ọlọ́mọ bá gbani. Ẹnìkan ló kọ́kọ́ send owó síbí, Khadijat Amuda, Canada ticket. Wọ́n ti send ₦20,000, ₦20,000. Alájà Khadijat, ní agbára tọlọ́hun, àtọkùnrin àtobìnrin nínú gbogbo ọmọ tó jáde lára yín, wọn ò ní kọsẹ̀ ayé, ìkọsẹ̀ ayé, ìfàsẹ́yìn ayé ò ní bá wọn. Wọ́n ra àánú rẹ̀, wọ́n á ra àánú gbà, wọ́n á ra àánú gbà. Àwọn ọmọ yẹn á pàdé aláàánú. Ẹlẹ́dàá àwọn ọmọ yín ò ní takò wọ́n. Wàlá haúlá wàlá quwwata illa billah. Ẹ dákun, abiyamọ, abiyamọ, ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá. Iṣẹ́ Ọlọ́run tó délẹ̀ o, kásáré ṣe yẹn láàrin bí ìṣẹ́jú mélòó kan ká tó bọ́ síbi àwọn another program míì. Ṣe mọ̀ pé àwa níṣẹ́ gidi tá à ń ṣe lọ́wọ́, òun náà ní ká máa ṣàánú àwọn èèyàn. Ń rèé Sànyàolú, ká ṣàánú ọmọ náà kó náà dèrò Canada. Bọ́lọ̀ ń ṣe lò wá, tọ́lọ̀ ń lo ẹ̀yìn abiyamọ tẹ́ wá ń bí fún wa. Rahimi Azeez Àríṣe tó náà ti wà ní Canada báyìí, kọ́lọ̀ ń lò wá fẹ́lẹ́ yìí náà kó náà lè wà ní Canada. Àwọn ọmọ tí yín náà, ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀. Gbogbo ẹni tí ó ṣe sábàbí táwọn ọmọ wa ò fi gùnkè, táwọn ọmọ wa ò fi ṣoríire, tí wọ́n fi kóríire wálé, Ọlọ́run gbé wọn pàdé àwọn ọmọ wa o. Ọlá títóbi Ọlọ́run, ọwọ́ tó bá síbẹ̀ ló yẹ kó jẹ́. Ẹ jọ̀ọ́, 2075440558, UBA Bank. Gbogbo ọ̀rọ̀ kọ́ la máa fèsì, gbogbo ọ̀rọ̀ kọ́ la máa fèsì, àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ irọ́ tá a gbọ́dọ̀ sáré debunk tó ra mọ̀ wọ́n. Wọ́n máa ń kó irọ́ jọ papọ̀ ni. Irọ́ tó bá ń kó jọ papọ̀ náà máa fi ń ṣe content lórí social media. Wọ́n máa mí hẹlẹ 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 lórí ọ̀rọ̀ $10,000 àti aago Rolex èyí tí Aláwùlàtí tó parọ́ ẹ̀ mọ́ mi, tí fúnra ara Ọlọ́run tárákùnrin kan pè wọlé sórí prógrámù Saheed Shittu, tí fúnra ara Ọlọ́run wá tú àṣírí yẹn. Tiẹ̀ mo wá rí àáfàá yìí, mo wá rí àáfàá yìí, mi sọ̀rọ̀ ẹ̀ rí o, torí gbogbo standard kì í ṣe fáàrí o. Gbogbo standard tọ́lọ̀ máa fi ní kí èèyàn bọ́ síwájú nínú ayé, òun lọ́lọ́run fún wa. Ìmọ̀láfẹ́ sọ́ọ̀sì ni àbí kíni? Ẹlòmíì kan wà lórí social media ní ẹ̀kọ́ Ìsìlámù gan òye èyí kéwú kò mọ̀, but opportunity pẹ̀lú mi rí, wọ́n rí wifi ọ̀fẹ́ lò, wọ́n rí data ọ̀fẹ́ lò, wọ́n á ti wá mú òun náà máa fi lò wá. Àwọn fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ ṣe. Mi sọ̀rọ̀ àfáà yìí rí o, ó ti máa ń bú mi gan tipẹ́, ó ti máa ń bú mi gan tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n máa ń wò pé wò wọ́ yìí bá wò ó, gbogbo ajá tó bá ń gbó ni kọ́ làá máa sọ̀kò fún. But lórí ọ̀rọ̀ case yìí yẹn, ìmáàmù Paris yẹn, ó ti máa ń bú mi gan tipẹ́. Olórúkọ kan dẹ̀ ní ó dà pé Ahmed ló ń jẹ́, torí mi ò mọ mọ́ṣáláṣí ẹ̀ ní Paris. Àfa yìí ìlara wà lára ẹ̀ gan, kó wa kóró òdodo báyìí, kó rí òdodo báyìí, kò ní sọpọ́tì òdodo. Ìgbà tọmọbìnrin kan báyìí Tó ti lọ tí nǹkan kan ti dà mí àtọmọbìnrin yẹn papọ̀ nígbà yẹn, àtìgbà yẹn ló ti fẹ́ máa ń wá fún mi, but mo wá máa ń ignore ẹ̀, mo máa ń ignore ẹ̀, mo máa ń ignore ẹ̀. But this time around, lórí ọ̀rọ̀ case yìí, ẹ jẹ́ n sáré dá lóhùn, kí n sáré play fídíò ẹ̀. Ṣé tó bá ń sọ̀rọ̀ kéwú, tó bá ní kó ní kéwú jáde nísìnyí, ṣé wọ́n lè jáde sọ̀rọ̀ kéwú ni? Tó bá ní òkè o, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ kéwú, ẹ jẹ́ à sọ̀rọ̀ mímọ́. Àfa Paris, o ò sí ní nọ́mbà 10,000. Wàá wá jáde, wàá máa wá sọ àtọ̀rọ̀ àtọ̀rọ̀.
Rolex pẹ̀lú $10,000.
Ó wàá máa sọ àwọn ọ̀rọ̀ tí ò bára wọn mu. Tó bá ń sọ̀rọ̀ A, gbogbo wa mọ̀ pé lẹ́yìn A, B ló kàn tó yẹ kó tẹ̀lé A. Wàá máa sọ̀rọ̀ Q àbí kó máa sọ̀rọ̀ Z. Mi ì fún ẹ lésì rí rárá rárá rárá. Kí ni mo gbà lọ́wọ́ ẹ̀ gangan? Kí ni tó fẹ́ gbà lọ́wọ́ mi? Kí ni tó fẹ́ gbà lọ́wọ́ mi? Kí ni problem ẹ pẹ̀lú mi? Nígbà tí MC Olúọmọ àti Àfọ̀tẹ́ tí wọ́n lọ sí Paris ńbẹ̀ yẹn, tó lọ bá wọn sọ̀rọ̀ náà, rántí nǹkan tẹ́ MC sọ fún ẹ. Àfà Paris, àfà Paris, àfà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Gbogbo bó ṣe máa ń bú mi tó máa ń sọ̀rọ̀ mi, tó máa ń ṣe oríṣiríṣi, ṣé mo fún ẹ lésì rí? But lórí ọ̀rọ̀ case $10,000 tí ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, tíṣà tí àwa fúnra ẹ̀ fọ̀ mímọ́ tó wá fẹ́ gbé dìde this time around, mo fi ọba tó ní ẹ̀mí mi búra, I'm fully ready for you. Tí n bá fún gbogbo èèyàn lésì bí ìwọ kọ́, toro tí ń wá mi tipẹ́ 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 tipẹ́, but mo ń dákẹ́ fún ẹ. Ah, Saki máa ń ṣe bí ọ̀rá, wàá máa sọ̀rọ̀ bí olẹ́nu láti lè sọ̀rọ̀. Ẹ contact mi o, ẹ pè mí o, ta ló fẹ́ contact yẹ? Ok, làákàyè tí wàá fi digest ọ̀rọ̀ dà. Bí mi bá tiẹ̀ kí ń sọ̀rọ̀, tí mi ò bá tiẹ̀ kí wá kí ń sọ̀rọ̀ pé táwọn yẹn máa wò pé aláàjì ẹ̀ wò lẹ́fù ìtìjú yẹn lọ, ìtẹ́ gbé dání jù yẹn lọ. Ókè, ọmọ kan láfẹ́ gbowó Canada fún nísìn. Tí yẹn bá ti wá ń dákẹ́, bí yẹn bá wá ń dákẹ́, tí yẹn bá wá ń dákẹ́, wá wá believe wípé wọn àtọ́kù tọ́yọ̀ síyàn lẹ́nu. Kí ló tó ta wá pọ̀ báyìí, for God's sake? Ah, ó dẹ̀ dúró jẹ́jẹ́, kó o dúró lórí báàbù tiẹ̀. Wàá máa sáré láàrin inú ilé. Ó ti ṣẹlẹ̀ o, Tinubu ti dé o, Tinubu ti mú certificate ìyàwó rẹ̀ wá o. Bí ìyàwó rẹ̀ ṣe dé báyìí, certificate ẹ̀ ló mú wá o. Ẹ wá gbọ́n tí Tinubu fi certificate ìyàwó ẹ̀ ṣe o, ìyàwó ẹ̀ ti dé. Wàá máa ṣe bí ẹni tó ń polówó òròkì. Ah, afa Paris, you need to be careful. Ah, ha, ó mà wá lágbára lórí ayé yìí o. Ha, ó wá lágbára o. Bàbá tí ń sọ pé a fẹ́ kú níbì kan, ẹ̀yin náà sàfẹ́ relevant. Ìwọ ń bọ̀ fúlì lórí ọ̀rọ̀ $10,000 tago. Kí ló mọ̀ ń pa ẹ̀? Kí nìkan tó mọ̀ ń pa ẹ̀? A mọ àwọn àfáà gidi ní Paris o. Èmi ní Germany ní France ní.
Gbogbo àwọn àfáà gidi, mo mọ̀ wọ́n bẹ̀ dáadáa o. You are not among o sí láàrin wọn pẹ̀lú ìwà tó ń wù yìí. Ah. Ẹ máa sọ̀rọ̀ ayé, wa máa sọ̀rọ̀ ọ̀run, wọ́n á máa sọ̀rọ̀ alààyè, wa máa sọ̀rọ̀ òkú. Ah. Ah. Jáde ṣe ẹni fídíò fún mi tí n bá kí n dá anybody lóhùn. I'm ready for you. Ẹ̀yin náà ẹ gbọ́ tó ń wí.
Pẹ̀lú $10,000 kò sọ sójú anybody, torí mo rántí gbà tí Saheed
Number one, number one, number one, brother yìí, brother Paris, try láti máa calm down. BP ò dáa. Bó ṣe máa mí yẹn ti pọ̀ jù. Akílódé? Ayé má dúdú kó para ẹ lọ. Ah. Wàá dẹ̀ torí pé o fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀, wàá dẹ̀ máa mí lókè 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 lókè. Wàá fẹ́ torí pé o fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀, o fẹ́ dá sọ̀rọ̀ tí ò yẹ, wàá máa mí lókè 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 lókè. Àwọn tán mí lékè lékè dà lánàá, wọ́n mọ̀ ti lọ. Kí ni problem ẹ náà? Ah. Gbogbo voice tó bá wà lọ́wọ́ ẹ, tó o bá ti play ẹ̀ jáde, afa Paris, ó yẹ sọkùnrin, kí ni problem ẹ? Ah. Wàá torí pé fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ nísìn, BP ẹ̀ dẹ̀ máa rise. Òun bú màmá ẹ sábọ̀dù náà nu fídíò eléyìí tó ṣe yìí. You need to be very careful. Ó jẹ́ caution káwọn àwọn tó ní ẹ̀kọ́ caution ẹ̀. Sọ̀rọ̀ kéwu ló fẹ́ dá sí nísìn, àbọ̀rọ̀ ṣẹ̀ríà? Kí ló máa ń pa ṣẹ̀ríà? Kí ló máa ń pa kéwu? Sọ gbéṣẹ́ fún ẹni.
Mi ò mọ̀ kankan nípa ẹ̀, ṣùgbọ́n mo ń ṣèwádìí ẹ̀ látìgbà tó ti dárúkọ mi.
Ta ló dárúkọ ẹ níbẹ̀? Jọ, ta ló dárúkọ ẹ nínú ọ̀rọ̀ $10,000? Ẹni tó dọ̀rọ̀ yẹn lẹ̀ pẹ̀lú ẹ tó gbé ẹni yẹn ti kú nísìnyí náà. Ó ní máà tó wà ní France níbẹ̀ yẹn. Ṣé ìwọ ṣọwọ́ ti kú ni tó ná dárúkọ ẹ? Ta ló dárúkọ rẹ ń bẹ̀? Wálé ẹni tó wà ní ẹni tó mọ̀ ń pa ọ̀rọ̀ yẹn ó ti kú, tóun náà gbé fídíò yẹn gbà yẹn. Ṣé wọ́n ti kú ni? Àbákúdá àyà ni ẹ tó ná dárúkọ rẹ ń bẹ̀? Mú fídíò bí ta ti dárúkọ rẹ wá ń bẹ̀. Kí ni tiẹ̀? Ó ṣe kàn ẹ́. Ló ná dárúkọ òun bẹ̀. Abàtẹ̀ wa ń dárúkọ àwọn èèyàn sọ́sọ́ máa dárúkọ ẹni tí kíni àti kíni, ta ni àti ta níwájú ta ni dárúkọ ẹ fún kíni? Ó kì í pa wo ló fẹ́ kó ń bẹ̀ lẹ́yìn kó dé kó parọ́ kó mú àtàmọ́ àtàmọ́. Ah.
Ṣùgbọ́n lónìí mo.
Dákẹ́ ẹnu ẹ náà, dákẹ́ ẹnu ẹ.
Torí mo rántí gbà tí Saheed Shittu sọ̀rọ̀ ẹ̀, wọ́n dárúkọ mi níbẹ̀. Mi ò mọ̀ kankan nípa ẹ̀, ṣùgbọ́n mo ń ṣèwádìí ẹ̀ látìgbà tó ti dárúkọ mi. Ṣùgbọ́n lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ yẹn pọ̀, màá sọ díẹ̀ níbẹ̀. Ọkùnrin tí wọ́n ń pè ní Alhaji Alao Lateef, tó máa ń gbọ́ voice mi, ẹ jọ, ẹ contact mi pẹ̀lú free right.
Gbẹgbẹgbẹgbẹ, ó lè contact ẹ náà. Ẹgbẹ́rún kankan náà níyí. Ó lè contact ẹ, ó lè contact ẹ o. Sọ pé òun náà bó ṣe wà yẹn ní sàláwù láti ìwọ ẹni tí ó gbéṣẹ́ fún káàkiri ni. Ó lọ sọ̀rọ̀ àmọ́ ẹ̀sà bọ́ọ̀dù lánàá, ó jẹ́ gbàbọ̀ ní olùlẹ̀ ni. You understand? Ó lè contact ẹ̀ sọ pé wọ́n wá ọ ẹ òun wá òun wá contact tí wọ́n máa fi sọ̀rọ̀. Oye, ó lè contact ẹ o. Gbàgbé o níṣẹ́ kankan tó fẹ́ ṣe.
Ẹ bí kẹ drop number yẹn sí ọ̀dọ̀, torí pé mo fẹ́ mọ, mo fẹ́ gbọ́ lẹ́nu yín kó tó di pé mo wọnú ọ̀rọ̀ yẹn.
Jọ́, kí ni ti tiẹ̀ láti gbọ́ lẹ́nu ẹ̀? Ṣé lọ́ọ̀yà ni ẹ ni àbí immigration lọ́ọ̀yà ni ẹ? Ṣé immigration lọ́ọ̀yà ni ẹ tó fẹ́ wọnú ẹ̀? Jọ́, tó bá wọnú ẹ̀ tán nísìnyí, bọ̀dá Paris, ṣé immigration lọ́ọ̀yà ni ẹ ni àbó fẹ́ jà fójo?
Tó fẹ́ jà fojo ni. Àbẹ́lẹ̀ yìí wo eléyìí, àbẹ́ ọ̀rọ̀ $10,000 àtàláwùlàtí ó jọ ọ̀rọ̀ Tinubu ti dé Amẹ́ríkà o, ó kò lamẹ́ríkà o. Plane Tinubu wọ̀, bó ṣe wọ Tinubu, bó ṣe wọ plane tó báyìí, ó wọ bàtà rẹ̀, bàtà ẹsẹ̀ ọ̀tún rẹ̀ bá bọ́lẹ̀. Bó ṣe bọ́lẹ̀, ó sáré wọ bàtà ẹsẹ̀ òsì, ní bá ń lọ o, ní bá ń lọ o, ní Shettima bá tẹ̀lé o, ní bá jọ ń tẹ̀lé ra ẹ wá gbọ́ o, ó ti ṣẹlẹ̀, hòtẹ́ẹ̀lì tó ń dé sí rèé o, tó ń kówó Nàìjíríà jẹ́. Ṣé yẹn náà sọ ń bí ni? Yẹn náà sọ ń bí àbí? Àwọn tó bí wa kọ́ wa ló fà á. Tí n bá bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn lésì, tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ pé kì í jẹ́ máa fún lágbájá lésì, kí n máa fún àwọn èèyàn lésì, mo fọ Ọlọ́run ṣẹlẹ́rìí, ayé máa sú ẹ, torí máa analyse fídíò ẹ tí wọ́n gan fúnra rẹ tí wàá sá eré. Àdè wa ń dákẹ́ látijọ́ ìyá, àdè wa ń dákẹ́ pé ókè o, kí omi Islam ká má fi gbogbo yẹn ṣe. Ó dẹ̀ wá bẹ̀rẹ̀, ó dẹ̀ wá bẹ̀rẹ̀ gbogbo kí n tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. If na joke, make you stop am o. Ah. Kí lorúkọ ọmọ yìí ná? Very Dark Man tó máa fi ń parí ọ̀rọ̀ ẹ̀, "Dey play, you will learn," àbí kí tó máa fi ń parí ọ̀rọ̀ ẹ̀? Kí ló kàn ẹ́? Ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan wà nù ayé, wọ́n á máa wò wọ́n láwòsùn, wọ́n á dẹ̀ máa wòra wọn láwọn rẹ̀ ni, wọ́n á máa feel important. Dey play, you go learn. Wọ́n á máa feel important. Ah.
Nípa pé Alfa Fulani ó jí aago Rolex 10,000 àti $10,000, mo fẹ́ gbọ́ nípa ẹ̀ dáadáa. Mo dẹ̀ fẹ́ sọ pẹ̀lú àwọn ẹ̀rí tó wà ní ọwọ́ mi.
Jọ.
Tí ẹ bá gbàgbé.
Jọ, ẹ̀rí wo ló wà lọ́wọ́ ẹ? Tí ò bá kó ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ jáde, Paris Jafojo, Mr. Oroki, tó o bá kó ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ jáde, gbogbo ìbádà tó bá ṣe láyé, Ọlọ́run nígbà. Ẹ rò pé this time around eré ni. Tó o bá kó ẹ̀rí tó wà jáde lára ẹ̀, gbogbo ìbádà tó bá ṣe láyé, Ọlọ́run nígbà. Ẹ̀rí wo ló wà lọ́wọ́ ẹ̀? Ọ̀rọ̀ sọ̀rọ̀ tiẹ̀ dá sí ọ lẹ́nu gan. Tó bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kíkà sọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ dá sí ẹ lẹ́nu? Wàá máa sọ Yorùbá bí ẹni tí ń sọ ègùn.
Case tá a sọ yìí, ó ṣẹlẹ̀ ní 2018.
Gbàgbọ́rọ̀, 2018 kọ́ ló ṣẹlẹ̀. Olódo ni ẹ. Ara irọ́ tá à ń sọ fún ọ náà nù, ara irọ́ tá à ń sọ fún ọ. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Ṣé 2018 ló ṣẹlẹ̀? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ 2017, òní 2018. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Anta la ta'rif la ta'rifu al-kitabata wala al-qira'a. Sufurun kamilun. Ah. 2018 ló ṣẹlẹ̀. Lágbẹ́dágẹ́ àti ìpẹ́ẹ́sà sọ̀rọ̀. Ṣé 2018 ló ṣẹlẹ̀? Continue.
Nígbà tí mo ṣèwádìí mi, kóòtù tó ń lọ Montgomery ní kóòtù tí wọ́n lọ ní.
Ẹ máa gbọ́ irọ́, ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o. Content creator ni o. Ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o. 2018, kóòtù tí wọ́n lọ Montgomery, Montgomery kọ́, Mount Carmel ni. Ẹ máa gbọ́ àwọn irọ́ tó máa pa o.
Ibẹ̀ ni case yẹn wà. So nípa pé Alfulani jí 10,000 yẹn, kò tí ì yé gbogbo yẹn dáadáa o. Àti dọ́là $10,000 àti Àti Rolex yẹn kò tí ì yé gbogbo yẹn dáadáa.
Èrì. Èrì. Ó yá.
A gbọ́dọ̀ gbọ́ dáadáa.
Dàgbọ́rọ̀, ó yá àwọn onílàákàyè. Ẹ̀yin fúlù, àwọn yẹn ọ̀dẹ̀ tẹ́ ẹ̀ nílàákàyè náà ni òye. Ó yá àwọn onílàákàyè pérọ́ ni. Ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin abatẹnijẹ́ náà ni òye. Ó yá àwọn olóríire ẹ̀dá, olórí burúkú ni òye. Ẹjọ́ ẹ̀yin olóríire tẹ̀ wá ń bí òye yín àbí òye yín? Olórí burúkú ẹ̀dá ni òye. Ó yá àwọn olóríire pérọ́ lẹ̀ ń pa. Mount Carmel, Montgomery, gẹ́gẹ́rẹ́ kan ni wọ́n lọ. Montgomery kọ́, St Michael ni. Lókè wọ́n ti gbéṣẹ́ fún ẹ, wọ́n ti gbéṣẹ́ fún ẹ. Wàláhì, ó tẹ́ bọ̀ ń bẹ̀ ni.
Mo fẹ́ kí àfa Alhaji Alao Lateef kan pè mí, kan contact mi, ká lè sọ̀rọ̀.
Ẹ ti pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó kọ́kọ́ fi léyìí ṣe preamble ni. Ẹ ti pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bismillahir Rahmanir Rahim. Ṣáwa ló fẹ́ máa fi brain wa ṣeré. Ẹ ti kọ́ pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti parọ́ fún ọ. Montgomery, Mount Carmel, Mount kìnìkan, ẹ ti sọ pera yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá fẹ́ jẹ́ kó yí ẹ pé à ẹ tẹ̀sẹ̀ pè mí, àṣẹ wa ló ṣẹ̀ṣẹ̀ pè ń. So wá nílẹ̀ àká ètò àwa ni. So wá nílẹ̀ àká ètò àwa ni. Continue.
Ká lè clear gbogbo tí ń bẹ nílẹ̀ lẹ̀, ṣé lóòótọ́ ni àbí rọ́kọ́? Torí pé a gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa kó tó di pé a máa sọ.
Ẹ̀yin mélòó tó ń lo wá fúnra wa? A gbọ́dọ̀ ṣèwádìí ọ̀rọ̀ dáadáa. Ẹ̀yin mélòó? Ìwọ àti tani, àti tani níwájú tani? Ah ah. Wọ́n yóò máa ọbọ̀ yìí yóò máa tiẹ̀ mọ́ tó kàn ní ọ̀rọ̀ ẹ o. Ah. Ó mọ tó kàn ní ọ̀rọ̀ ẹ rárá rárá rárá. Ó mọ tó yẹ kó mójútó. A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa. Lọ́ọ̀yà Paris, immigration Paris, FBI Paris, Major General Paris, Senator Paris. A gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ dáadáa. Tani àti tani? Hey, Major General Paris yìí mà fọ́ ni o. Ẹ wá gbọ́ abáyọ lọ́hùn. Ah, social media, ẹni tí ò tó social media. Allahu Akbar. Oh, mo dẹ̀ wà lórí program o. Ah, ẹ jẹ́ kí n sáré, ẹnìkan pè mí jà, ẹ jẹ́ kí n sáré. Ah, mo ń bọ̀, jẹ́ kí n bá àwọn èèyàn gidi sọ̀rọ̀ náà jọ̀ọ́, bá àwọn èèyàn gidi sọ̀rọ̀. Mo fẹ́ máa ẹ jẹ́ kí n sáré, ẹnìkan pè mí, ẹ jẹ́ kí n sáré dá wọn lóhùn náà. Ah, hey. Ah, ẹni tó dẹ̀ ń pè mí yìí tí mi bá, ẹ jọ̀ọ́ má bínú, màá analyse fídíò ẹ lálẹ́ yìí. Màmá ta lọ́lọ́run, ẹ ṣe sùúrù. Ẹ̀hẹ́, wọ́n ti pè mí síbí, ẹ má bínú jáde, mò ń fi fóònù yẹn ṣe live lọ́wọ́ ni. Ṣé dáadáa lẹ́wà? Ẹ ṣe. Ok, ẹ jẹ́ kí n gbé yín sí speaker, ẹ jẹ́ n gbé yín sí speaker. Yeah.
Hello, ṣe rí Imam Paris.
Naam.
Imam Paris, tí ẹ bá ń gbọ́, àfẹni tí ọpọlọ ẹ bá ti kú, right, ló máa sọ pé Alhaji Alao Lateef òótọ́ ló ń sọ. Based on nǹkan tèmi ti gbọ́ o, voice note tí ó play lọ́dọ̀ tí àáfàá Saheed play àti èyí tó tún sọ pé òun wà ní hospital, àfẹni tí ò bá ní làákàyè, right? Mo ò dẹ̀ fẹ́ sọ pé Imam Paris ò ní làákàyè, mo ò dẹ̀ ní sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó ò bá ní làákàyè lá sọ pé Alao Lateef o, Òótọ́ ló ń sọ. Ẹ gbọ́ mi yé sà?
Àgbọ́yé, gbogbo ayé ló ń gbọ́ yín sí.
Ìmáàmù Paris ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún ìmáàmù Paris ni.
Bẹ́ẹ̀ ni o.
Right? Pé
Ẹ ló máa pẹ́ nìyẹn padà, máa pẹ́ nìyẹn padà, mo wà lórí program, máa pẹ́ nìyẹn padà, please. Ẹ má bínú jàre, ẹ má bínú.
Bá ṣe báyìí ló yẹ kí Imam Paris sọ. Gbogbo Montgomery Court tí wọ́n gbé lọ yẹ, ìyẹn is rubbish.
Àbí?
Ṣé ń get mi?
Àgbọ́yé sà.
Òun ní pé ẹnì yìí ṣe aburú. Ó rí i pé, ah, kí ni mo lè ṣe fẹ́ nìyí o? The next thing tí ó lè ṣe fẹ́ nìyí náà ni pé jẹ́ ẹ lọ purọ́ mọ́ pé terrorist ni, tẹ́nìyẹn ò dẹ̀ ń ṣe terrorist.
Ẹlẹ́dàá mi fa.
Ṣẹ́rí gbogbo ó jágo kò jágo yẹn is out of it.
Àbí?
Ẹ mọ̀ pé ẹni òpùrọ́ ni Alhaji Alau Lateef, ẹ mọ̀ pé òpùrọ́ ni. Gbogbo ṣẹ́rí ẹni tó lè purọ́ pé terrorist lèèyàn tó yẹ òun ṣe terrorist. Ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé.
Ṣé òun ni kò ní purọ́ pé èèyàn jágo?
Àbí?
Àbí ńgbà tí wọ́n béèrè pé ẹ ṣẹ́ nìyí jágo àbí kò jágo, ó ní ẹ kò lè sọ straight. Ó ní ṣe báwa méjìlá wà nílé ẹ nígbà tí mo ti kó kinní yẹn tí mo ti rí ẹni yẹn náà ló jí nìyẹn. Even tí wọ́n bá gbérò ẹ̀ délé ẹjọ́ gan-an, wá wò ó yẹ kó fún Aláàjì ní ipò lórí. Nǹkan tí èmi kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé jàre.
Imam Paris, iṣẹ́ tí wọ́n gbé fún Imam Paris Imam Paris wá ń ṣe.
Ló ń fẹ́ ṣe. Ah, bẹ́ẹ̀ ni.
Gbogbo iṣẹ́ nìyẹn máa ń ṣe ń gbà míì.
Àbí? Àbí?
So nǹkan tèmi kàn ní kí n sọ nìyẹn.
Ẹ ṣé jàre. PMP, ẹ ṣé, ẹ ṣé jàre. Mọ́ Paris, súnmọ́ bí o, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Gbogbo iṣẹ́ tó bá gbé fún yàn kọ́ lèèyàn ṣe o. Gbogbo iṣẹ́ tó bá gbé fún yàn kọ́ lèèyàn ṣe. Montgomery mọ kíní kan tó ń sọ yẹn.
Nígbà tí ya sábọ̀dù.
Dákẹ́rẹ́ ẹnu ẹ náà, ẹnu ẹ. I'm ready for you ni o. Wàláì, mo ready fún ẹ gidigidi gan ni. Tí n bá dá gbogbo anybody lóhùn bọ́ ti wọ́ tó bá ń gbọ́ pé Ọlọ́run mú wa, ẹnu ẹ, ẹnu ẹ ṣọṣọṣọ tó lọ tì bọ́ kínní yẹn, Ọlọ́run mú ẹ wá ni. Ọlọ́run dìídì mú ẹ wá ni. Àti wọ àtàrábìnrin yẹn, àti wọ àtàrábìnrin tó yin yálàyà. You understand? Mo ready fún ẹ̀yin méjèèjì báyìí ni. Gbogbo aburú tẹ́ ẹ jọ ṣe papọ̀ fún mi, àsìkò tọ́lọ́run lẹ, àsìkò tẹ́ ẹ kẹsàn-án ẹ̀rí tọmọtọmọ yín, àsìkò tẹ́ ẹ máa kó ẹ̀san ẹ̀rí tọmọtọmọ yín.
Bọ́ síbẹ̀, ṣé gbàgbé pé Saheed Shittu ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn?
Àmọ́
Alukurani yẹn gbọ́dọ̀ wà níbẹ̀ pé tó bá gbé ọ̀rọ̀ kan wá fún yín pé tó.
Alukurani gbọ́dọ̀ wà ń bẹ̀. Ka kurani yẹn jáde ká gbọ́. Ka kurani yẹn jáde. Tí kurani bá yí ọ, alukurani ni ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀. Kọ̀rọ̀ Saheed Shittu ló kọ́ sọ̀rọ̀ yẹn. Alukurani, ka kurani yẹn, káyà tó sọ bẹ́ẹ̀ jáde. Brigadier Paris, sọ àyà tó sọ bẹ́ẹ̀ jáde, ka kurani yẹn jáde.
Lágbájá jalè o, lágbájá ṣe nǹkan báyìí o, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí náà kó tó di pé ẹ máa sọ̀rọ̀ ẹ jáde. Àmọ́ níjọ́ náà Saheed Shittu jáde, ó ń pariwo pé.
Ṣe rí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yẹn pín sí méjì. Beef Saheed Shittu ọ̀tọ̀, wàhálà tó jọ wà láàrin wọn ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀, tòun àti Saheed Shittu ọ̀tọ̀. Ó wàá mú mọ́ra wọn. Continue.
Fúlàní ó jí $10,000, ó dẹ̀ tún jí agoro lẹ́sìn. Ọ̀rọ̀ yẹn ló wá ba a lot of things jẹ́ fún Alfa Fúlàní lónìí.
Ló bá ó bá dàgbọ́rọ̀, kí ló bàjẹ́ lára ẹ? A lot of things wo ló bàjẹ́ lára ẹ? Ṣégbà tí mi wá ti rí Amẹ́ríkà wọ̀, ayé mi wá dáa? Oore ńlá tọ́lọ̀ ń ṣe fún mi ó pọ̀ gan. Àbẹ́mi sọ pé mo fẹ́ wá sí Amẹ́ríkà láti wá jókòó síbẹ̀, mi ò bú àwọn tó wà ń bẹ̀, kọ́ lọ́n jẹ́ kí gbogbo wọn rí dáadáa ṣe. Àbí Paris tí wọ́n wà tí wọ́n jókòó síbẹ̀, mo ní mo fẹ́ wá síbẹ̀ láti wá jókòó síbẹ̀ ni. Gbogbo àwọn ẹlòmíì tó wà ń bẹ̀ ní Paris, Ọlọ́run á jẹ́ kí wọ́n rí dáadáa ṣe o. Àbẹ́lẹ̀ yìí ò ní làákàyè ni. A lot of things wo ló bàjẹ́ fún ẹ? Ọmọ òkú mọ́ mi lọ́wọ́, ìyàwó òkú mọ́ mi lórí, alhamdulilayi, oore mi ń lé sí, àánú Ọlọ́run kò dínú ayé mi, orúkọ mi ń lọ sókè sí. Bí ìgbà sẹ́yìn olórí burúkú tẹ́lẹ̀ fẹ́ bàjẹ́ tọ́lọ́run ò gbà fún yìí.
Àbọ̀dún kan dé, ọdún kan dé, kí n má rí èèyàn kó lọ Mọ́kà. Àbọ̀dún kan dé, kí n má rí sẹ́bí Nàìjíríà ti ṣe táwọn èèyàn ní pàtì re nínú ayé mi tí wọ́n rí dáadáa gbà. Tí èṣe èèyàn kan, tí èṣe èèyàn méjì, tí èṣe èèyàn mẹ́wàá mọ́. Kí Ramadana tó dé, gbogbo àwọn olówó, àwọn ọlọ́lá, wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń sùn gbà mí. O mọ iye owó tó ń kó tì mí, o mọ iye ọlá tó ń kó tì mí, o mọ iye àwọn èèyàn tí wọ́n rí lẹ́gbàá lọ́wọ́ mi. Kí wá ló wá bàjẹ́? Kí wá ló wá bàjẹ́ lára ẹ? Brigadier Paris, kí ló bàjẹ́ lára ẹ? Every year new car, jọ, kí ló wá bàjẹ́ lára ẹ? Ìwọ tó lọ jókòó síbẹ̀, tọ́ka sóríire kan tó ṣe rí, tá a rí pé à oríire Ìmáàmù Paris rèé o. Tó wá ń sẹnu yọ̀dọ̀yọ̀dọ̀ bí ẹnu sákù ọ, tó wá ló ba nǹkan jẹ́ lára ẹ.
Ní lónìí kò lè.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́ ẹnu ẹ.
Jalè o, lágbájá ṣe nǹkan báyìí o, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí náà kó tó di pé ẹ máa sọ̀rọ̀ ẹ jáde. Àmọ́ níjọ́ náà Saheed Shittu jáde, ó ń pariwo pé wọ́n ní Alfa Fulani ó jí $10,000, ó dẹ̀ tún jí agoro lẹ́sìn. Ọ̀rọ̀ yẹn ló wá ba a lot of things jẹ́ fún Alfa Fulani.
A lot of things wo ló bàjẹ́ fáwọn ará ilé yín? A lot of things wo ló bàjẹ́ fáwọn family ẹ? Ajá Paris, a lot of things wo ló bàjẹ́ fáwọn family ẹ? A lot of things wo ló bàjẹ́ fáwọn ẹbí ẹ?
Watching this is coming live from Lagos.
Ah.
Fulani lónìí.
Dákẹ́ ẹ dákẹ́.
Kunle Odesanya.
Yóò mọ a lot of things tó bàjẹ́.
Amẹ́ríkà mọ́.
Ẹ̀hẹ́.
Wọ́n ti close Alfa Fulani ní Amẹ́ríkà.
Ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo alábòsí ẹ̀dá o. Ẹ máa wò ká o. Ẹ̀dá tó bá gbọ́ pé wọ́n kọ, tó bá gbọ́ pé wọ́n pèèyàn ní terrorist, wọ́n wá revoke visa ẹ̀, wọ́n cancel visa ẹ̀. Olóríire ẹ̀dá tó bá dùn tó, olóríire ẹ̀dá tó bá máa sọ̀rọ̀ yẹn jáde, á sọ pẹ̀lú pé á aburú ni wọ́n ṣe fẹ́ nìyí. Ajá Paris yìí, òun sọ pẹ̀lú ìdùnnú ni, ó tún wá fọwọ́ demarcate, wọ́n close ayé òun báyìí, wọ́n close ayé òun báyìí. Ẹ máa wò ó.
Red Cross fún Alfa.
Wọ́n á gbé Red Cross lé ẹ lórí dìdìrìn, wọ́n á gbé Red Cross lé ẹ lórí, wọ́n á gbé Red Cross lé ẹ lórí.
Case obìnrin ni nípa pé.
Nẹ́sùn farabalẹ̀ padà, ó wá sẹ́yìn.
Alfa Fulani ní Amẹ́ríkà, wọ́n ti gbé Red Cross fún Alfa Fulani láti wọ Amẹ́ríkà.
Wọ́n á gbé Red Cross lé ẹ lórí, Brigadier Paris ẹlẹ́nu yọ̀dọ̀yọ̀dọ̀. Wọ́n á gbé Red Cross lé ẹ lórí, wọ́n á gbé Red Cross lé àwọn ọmọ ẹ lórí. Red Cross kọ́ ẹ, kí lorúkọ àwọn lẹ́yìn Red Cross yẹn? Red Cross kọ́, Red Cross ni. Ètí yẹ, wọ́n á gbé Red Cross lé ẹ lórí.
Sì ni wọ́n ti gbé Red Cross fún Alfa Fulani Alfa Fulani ò lè wọ London, kí ló fà á?
Wọ́n gbé Red Cross láwọn ẹbí ẹ lórí. Ọ̀dẹ̀. Ẹ̀hẹ́, ẹ wá jó, ẹ wá gbọ́ ti London. Àbá Fúlàní ò lè wọ London. Ẹ wá ẹ Boy Scout lẹ́yìn Red Cross, ẹ wá gbọ́ ti London o. Ó wàá fi gbogbo ọmọ tó bí láyé rẹ, ó fi ṣépè sọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Tó o bá sòdodo, kó má fọwọ́ gbọ́mọ sí, àmọ́ tó o bá parọ́, kó má jèrè ọmọ. Ẹlẹ́dẹ̀ Paris, tó o bá sòdodo, kó má fọwọ́ gbọ́mọ sí, àmọ́ tó o bá parọ́, kó má jèrè ọmọ. Mi ò sọ̀rọ̀ ẹ̀rí lórí program mi, mi ò sọ̀rọ̀ ẹ̀rí, àmọ́ you deserve more than that, you deserve more than that.
Case obìnrin ní ti London, case à ń jí owó, ẹ ṣe sọ yẹn náà.
Ó ní case obìnrin ti London tí mi fi rí London wọ̀ mọ́. Ṣé ẹ wo aláburú ẹ̀dá jọ̀ọ́.
Ìgbà wo ni mo lọ sí London? Kí ló ṣẹlẹ̀ tí n bá fẹ́ lọ London lọ́la, ọ̀la ọlọ́la yìí, tí n bá fẹ́ lọ London lọ́la, màá lọ London. Tí n bá fẹ́ lọ London lọ́la, màá lọ London. Mo lọ nítorí pé màá kọ́kọ́ wọ London, mo wọ London ní 2011. 2011 ni mo wọ London. Mo wọ Amẹ́ríkà ní 2017. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, 2011 wọ 2017, how many years ló wà láàrin wọn? 12, 13, 14, 15, 16, 17, ọdún 6. Wá ìtẹ̀yìn èèyàn tẹ́ rí báyìí. Mo wọ London ní 2011. Mo dẹ̀ lọ London throughout 2011 stroke 2012 wọ ìbẹ̀rẹ̀ 2013. Wọ́n á ní case obìnrin ni ò jẹ́ kí n wọ London sórí pé onírọ́ ni ẹ́. Fàwọn ọmọ tó bí, àwọn ọmọ tó bí fi ṣépè. Ẹ̀yin aláburú ẹ̀dá yìí náà ni ò jẹ́ kó lúwa ẹ̀ láàárọ̀ àfi ń ṣe àwọn ìrìn wa jẹ́jẹ́jẹ́. Oníwọ̀nranwọ̀nran ẹ̀dá ni ẹ́, Brigadier Paris.
Ni nípa pé ẹ ó fẹ́ fẹ́ mi, ó gbowó lọ́wọ́ mi. Ó fẹ́ mi, ó gbowó lọ́wọ́ mi.
Ṣé gbọ́?
Mùsùlùmí ni wá o.
Ṣe gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí? Ọ̀rọ̀ tó ń sọ yìí, oh my God, mo wà lórí call, sheikh, ọ̀rọ̀ yìí call. Oh, ẹ jẹ́ kí n pè yín direct, ẹ jọ̀ọ́, mo wà lórí call, fóònù yìí ni mo ń lò. Oh. Ah, fóònù tẹ̀lé ń pè mí sí yẹn ni mò ń lò. Ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó ìyáláyà ló fẹ́ sọ o, tó ìyáláyà tí mo fi ṣe admin sẹ́bí nàjà tí ń gbà kan tí ó wọnú inbox wa tó kó gbogbo oríṣiríṣi nǹkan nígbà ẹ̀. Òótọ́, mo fẹ́ fẹ́ tó yìnyẹn gbà yẹn ni bí ipò tiẹ̀ jẹ́ Christian, mo fẹ́ fẹ́ ni. Nígbà tí mo dẹ̀ ti rọ́wọ́ tó yọ, tẹ́ ẹ bá gbàgbé àwọn case kan gbà kan, òun ló wọnú inbox mi, tẹ́mi àti ẹjọ́ lọ Dubai, tó wọnú inbox mi torí pé mo sùn tó ń password mi, tó lọ gbé fọ́tò mi, tó ń gbé àwọn oríṣiríṣi àwọn ara èèyàn, tó ń gbé orí mi síbẹ̀. Òun àti tó ìyẹn náà jọ ń ṣiṣẹ́ o. Kò sẹ́ni tí mo fọ̀rọ̀ mi bò fún. Lọ́dún náà, a fẹ́ sanwó orí tẹlifíṣàn Sẹ́bílù Najat, tó ìyẹn yá mi lówó níjọ́ náà la fi sanwó yẹn sórí tẹlifíṣàn. Láfítà àgbà tí a wá parí àwẹ̀ orí tẹlifíṣàn lọ́dún yẹn tán, tètè sanwó fún mi, tí mo dẹ̀ ti rọ́wọ́ tí tó yìí yọ, mo wá ń sá fún díẹ̀díẹ̀. Ọlọ́run ti ṣe, mo ti lọ sí Amẹ́ríkà, mo ti dé ní táìmù yẹn. Bó ṣe gbógun, bí Tóyìn ṣe gbógun tì mí nù. Gbogbo scandal tí mo ní lórí social media láyé lénìí, ìfún dọ́dọ̀ Saheed Shittu, Tóyìn yẹn ni òun ló kọ́ sí ẹ̀, òun náà ló gbé ọ̀rọ̀ lọ́fẹ́ léyìí. Program Mama Esabod tí wọ́n ṣe níjẹ tàbí jẹrin, arábìnrin kan tó pè wọlé tí ń sọ̀rọ̀ kiri kan tí màmá yẹn já ọ̀rọ̀ mọ́ lẹ́nu, Tóyìn yẹn ni. Mo ti lọ London láti 2011, mo mọ Tóyìn two thousand and bóyá 2018, 2019 mo mọ Tóyìn. Ó ṣe wá jọra wọn. Ṣé ogbó tí ń bẹ lọ́wọ́ rẹ tó ló fẹ́ sọ síta náà nù? Bó o bá sọ síta, ọmọ àlè ni ẹ, ẹlẹ́dẹ̀ Paris. Kọ́ntínú wòròwòrò ẹ.
Ẹ má jẹ́ ká máa parọ́, àìní sòdodo ọ̀rọ̀ wa, à ń ba foundation Islam jẹ́ lọ ni. Foundation.
Mawal Islam.
Ma huwal Islam? Ẹlẹ́dẹ̀ Paris, bá mi ṣe definition kan tó ń pè ní Islam. Ṣe definition kan tó ń pè ní Islam fún mi. Tó bá ní kí ni à ń pè ní, what is Islam, kí là ń pè bẹ́ẹ̀? Sọ definition Islam fún mi, mo fẹ́ gbọ́. Ṣé wọ́n ti Islam òye, tí Kùránì òye, tó ma Kùránì ká, ìwọ́n tá lu Kùránì òye, tó ma Kùránì ká, tọrọ ẹ̀sìn òye, ló fẹ́ sọ̀rọ̀ nípa Islam? Tó o bá fẹ́ sọ̀rọ̀ lórí pé bọ́sẹ̀ ń polówó ọjà lórí social media ń sìn, o lè filẹ̀ fún ẹ kó máa pariwo Tinubu ti dé o, Fẹ́mi Gbajabiamila òní speaker o, bó ṣe ń bọ̀, ilé tó ń bọ̀ rèé o, ó kò ń lé yìí, ó délé yìí o, Tinubu ti gba bàtà mi o, ẹ̀yin èèyàn wá gbọ́ gbogbo yẹn, o lè sọ yẹn o. Àwọn kí wàá wá dé wa máa sọ wá dáadáa fáwọn bí. Dúró sí báńdìrì ẹ jẹ́jẹ́, máa polówó òròkí ẹ. Dúró sí báńdìrì ẹ, máa polówó oògùn tó ń polówó. Wọ́n ti pa Mohbad o, wọ́n ti pa Mohbad o, ta ló pa Mohbad o? Mohbad ti kú o, wọ́n ti pa o, wọ́n pa Mohbad o. Ẹ wá gbọ́ bọ́ ṣe fún lóúnjẹ, bọ́ ṣe fún lábẹ́rẹ́, òun rèé o. Ẹgbẹ́ tó máa ń wí nìyẹn. Ọ̀rọ̀ tí ò jọra wọn, tí ò jọ àtàmọ́ àtàmọ́. Ó lọ play ní Kòròdú ni o, ó ní o, ṣé Naira Marley ni, ṣé Sam Larry ni, gbogbo ohun tó ń bá àwọn yẹn ni ó dúró síbẹ̀. Lọ dúró síbẹ̀ yẹn jẹ́jẹ́ rẹ̀. Àwọn abẹ́ ń sọ̀rọ̀ ẹ̀sìn, má dà sí rárá rárá. Ọ̀rọ̀ ẹ̀sìn ò tọ́ sí ẹlẹ́nu. Fẹ́ ba foundation Islam jẹ́, kí ni wọ́n mọ̀ nípa ẹ̀sìn? Suratul Fatiha, ṣe fídíò ọjọ́ kan, fídíò ọjọ́ kan, tú Suratul Fatiha, kó wá tú Mawuzatain. Sọmọdọ́gbìn Mawuzatain, tú méjèèjì lórí afẹ́fẹ́ ayé báyìí. Tó bá tún wá parí yìí, wá ka Sọ̀látù Ibrahimiyya fún gbogbo ayé kí wọ́n gbọ́. Mo fún ẹ ní yọ̀ǹda, wo nínú ìwé kò ká. Ìyá ọ̀rọ̀ wọn ti pa Mohbad làwọn sọ ń bí ni. Dábàá tí wàá ń dákẹ́ tí Yorùbá kí n fẹ́ sọ̀rọ̀ pé ókè ẹ jẹ́ dákẹ́ kí Islam kó lè ṣe kínní, ṣé wàá máa parọ́ ni? Mo lọ London ní 2011, 2012. Òun sọ̀rọ̀ pé obìnrin kan ló lọ report mi fún immigration. Ẹ wo ọ̀rọ̀ irọ́ fáwọn ọmọ bíbí inú rẹ̀, àwọn ọmọ bíbí inú rẹ̀ fi ṣépè tó pé ọ̀rọ̀ tó ń sọ yẹn òdodo ni lórí assignment tó gbé fún ẹ yẹn.
Islam là ń
You will learn, you go learn. Wàláì Ọlọ́run, this time around, tó bá jáde lẹ́ẹ̀kan, màá jáde lẹ́ẹ̀márùn fún ọ. Mo ṣe sùúrù, mo mú àwọn nǹkan tó ní agbára mọ́ra láti 2017. Mo mú mọ́ra gidigidigidi gan. Ẹ wá rò pé ókè, nígbà tí mo ti wá mú nǹkan mọ́ra yẹn, Alfulany wá gọ̀, kò wá lè sọ̀rọ̀ àbí kò lè fèsì.
Jẹ àwọn tó bá ń bẹ lẹ́yìn wọn máa rí wa lẹ́yìn burúkú.
Èèyàn burúkú ni ẹ náà fáwọn èèyàn mọ̀ ní.
Tó ba tí àfa tó mú Àlùfáà Fúlàní lónìí tí ò fi lè wọ London nìyẹn. Obìnrin kan ló fẹjọ́ Àfa Fúlàní sùn, ó fẹjọ́ rẹ̀ sùn ní immigration.
Ìwọ nìyẹn.
Ká Àfa Fúlàní wọ London mọ́ lónìí.
Tó bá rí bẹ́ẹ̀, ìmáàmù Paris, tó yẹ pé obìnrin kan ló bá fẹjọ́ mi sùn tí n fi rí London wọ̀, tó dẹ̀ sòdodo, ò ní mọ sàárì ọmọ. Àmọ́ tó yẹ pé irọ́ ló pa, ó mọ sàárì ọmọ. Mi ṣépè fáwọn ọmọ ẹ rí lórí irọ́ tó ń pa lórí afẹ́fẹ́ ayé yìí, táwọn yẹn wá ń comment bẹ́ẹ̀ tó wá ń bú mi, ò ní jèrè bọ̀. Tó yẹ pé ọ̀rọ̀ tó sọ yìí òdodo ni, tó yẹ pé òdodo ni, wàá jèrè láyé. Àmọ́ tó yẹ pé irọ́ ló pa, ò ní jèrè láyé. Irú ẹ̀dá olórí burúkú wo nìyẹn? Ó dẹ̀ ń parọ́ mọ́ mi.
Wáyé tó ń parọ́? Wàláì, ẹlẹ́dẹ̀ Paris, wàá lò béèrè tó báyìí ní tọ́lọ́hún ṣe fún ọ. Wàá lò béèrè tó báyìí, wàá lò béèrè tó báyìí. Ah, ẹ wá gbọ́dọ̀ rí èèyàn kan tó ń ṣe dáadáa, ẹ ṣàfẹ́ ba tiẹ̀ jẹ́ ṣáá ni. Jẹ́jẹ́ mi ni mo rán bá tèmi lọ. Ogun bẹ́ẹ̀ ṣe ń bú mi tó, tẹ́ ẹ̀ ṣe oríṣiríṣi tó, mo kàn sáà ń bá mo ní focus sáyé mi, mo kàn ń bá tèmi lọ, mo kàn ń bá tèmi lọ. Tí mi bá wá fún yín, ẹ wá fún mi. Tí mi bá sọ, ẹ bá sọ, ẹ sọ sí mi lára. Tí mi bá ṣe nǹkan kan, ẹ ṣàfẹ́ tì mí wọnú ọ̀rọ̀. Ah.
Àgbọ́tì yẹn, mo dẹ̀ ní voice kọ̀ọ̀kan lọ́wọ́ pẹ̀lú àwọn obìnrin tí Àfáà Fúlàní ń bá jà ní London.
Tí kò sóbìnrin kan tí mo bá já lọ́dọ̀ tójú tó yìn lọ, tó o bá wá play voice yẹn fún gbogbo ayé kí wọ́n gbọ́, tó o bá play voice yẹn fún gbogbo ayé kí wọ́n gbọ́, Paris, ẹlẹ́dẹ̀ Paris, ò ní jèrè láyé, ò ní jèrè láyé tó o bá play ẹ̀.
Voice Alájà Kaola lọ́wọ́.
Alájà Kaola, ẹ gbọ́ dídìrín, Alájà Kaola, Alájà Kaola, Alájà Kaola ń gbé London ni. Ara àwọn aláìní, ara àwọn àìnílàákàyè rẹ̀ náà nù.
Lọ́wọ́, ẹ má gbàgbé gbogbo nǹkan tó bá ń rí kọjá báyìí. Sàṣà.
Gbẹnu ẹ dákẹ́, mo fẹ́ sáré, ẹjọ́ ẹjọ́, mo fẹ́ wo nǹkan kan. Ash. Sorry, ẹ má bínú.
Ní tí ò gba wájú mi kọjá nínú àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n èmi kì í fẹ́ sọ kó torí pé kò kàn mí. Ọ̀rọ̀ tí ò bá ti kàn yàn, èèyàn kì í sọ, ṣùgbọ́n tí irọ́ bá fẹ́ wọ ọbẹ̀, mi ò ní gbà, mi ò ní jẹ́ kí irọ́ yẹn wọ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ Àfáà Fúlàní lónìí. Àfáà Fúlàní, wọ́n àti Saheed Shittu ẹjọ́ ṣe papọ̀ lónìí.
Naam. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ti gbàgbé pé Saheed Shittu náà ló wá ba orúkọ ìwọ Àfáà Fúlàní jẹ́, tó já sí pé ìwọ Àfáà Fúlàní sì báyìí kò gbogbo yẹn dé everywhere, image pé Àfáà Fúlàní jí $10,000 gbé àti Rolex, image yẹn ló wá ṣẹlẹ̀ nígbà tí Saheed Shittu.
Gbẹnu dákẹ́, dìdìrìn ni ọ́ tó ń mí lókè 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 bí ajúwe léhùn. Dìdìrìn ni ọ́. Àbá Fúlàní, ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ mi èyí ni wípé ẹ aa ee Saheed Shittu, Saheed Shittu ní tòótọ́, ta ló wá ṣokùnfà bí Ọlọ́run ṣe ní kó máa ká máa rí ìtúsílẹ̀ ǹsìn? Ta ló wá ṣokùnfà ká máa rí ìtúsílẹ̀ ǹsìn? Íméjì rẹ̀ wo ló bàjẹ́? Dájúdájú ìwọ náà gba ọ̀rọ̀ yẹn gbọ́ nígbà kan nìyẹn. Nígbà tó ti wá gbọ́ táṣìírí rọ̀ yẹn ti tú, Mr. Didirin, wá gbọ́.
Òun fẹ́
Gbẹnu ẹ dákẹ́ náà, ẹ dákẹ́. Tí ẹ bá ń sọ̀rọ̀, kò mi ò tí ì pè é dá sọ̀rọ̀. Ok. Ah, wo tiẹ̀ ti bá ọ lálẹ́ yìí, tiẹ̀ ti bá ọ lálẹ́ yìí. Good, màá pè yín sí. Tiẹ̀ ti bá ọ lálẹ́ yìí. Àmọ́ jẹ́ kọ́kọ́ fi nǹkan tí ò yí ọ yí ọ. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ Paris, súnmọ́ bí o, ẹlẹ́dẹ̀ Paris.
Wa alaikum salam barakatuh.
Mo rí pé ẹ̀fọ́ yẹn pa ẹ̀ lánàá Aláàjì. Mo pè é pè é pè é, ẹ̀ gbé fóònù. Mo tẹ́ ṣe òde Aláàjì.
Ẹ̀kọ́ bọ́tí ṣé mi ò sọ fún ẹ ní wípé mo l'accident, wípé mo wà ní hospital?
Ìwọ l'accident.
Ẹ wà lọ́sibítù, life ní life náà lélẹ́yìí, kò dáa. Life ní life náà lélẹ́yìí náà.
Life ní life ní life.
Ok.
Ó yé mi, ìyẹn ò yé mi.
Irú Tàfáàlì Fúlàní tí mo gbẹ́gbọ́n ní pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé ó jí aago, ó tún jí $10,000 lọ́dọ̀ yìí. Mo tún wá ń pè yín ní pé káwá báyìí máa pa náà ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ lẹ́yìn. Ẹ gbé fóònù. Ẹni ẹlẹ́ni dẹ̀ wà ní ìbànújẹ́.
Dẹ sọ̀rọ̀ wèrè.
Máa gbọ́, ṣé bí.
Dáhùn pẹ́, dáhùn pẹ́, yes or no? Dákẹ́nu ẹ, yes or no? Àbí sójí aago sójí $10,000, yes or no? Ah.
Ṣé
Sójí aago lèmi ń bèèrè lọ́wọ́ sójà aago.
Ṣé máa gbọ́, ṣé èmi àwa mẹ́ta la jọ ń gbénu lé ni? Ṣé báyìí méjì náà la jọ ń gbénu lé?
Aláàjì Sálì Fúlàní jí aago $20,000.
Mi ò ra aago, mi ò rí 10,000. Ṣé ìṣojú ẹ̀kọ́ ni mo ṣe lọ kó $300 nínú àpò mi tí mo gbé?
Aláàjì, ṣe lè fi gbogbo tó jáde lára yín búra pé ká pò fún wọn Sálì Fúlàní tí ò bá ṣòwò ló jowó ṣe lè búra ẹ̀?
Máa gbọ́, máa gbọ́. Sórí nǹkan tí màá ṣe ni pé, sórí, first of all náà, ìgbà tí èmi àti ẹ̀ta ìjọ ń sọ̀rọ̀, èmi ò mọ̀, but àwọn èèyàn máa ń sọ fún mi pé àpé gbogbo ẹni tó bá ti ń báyọ̀ sọ, ó máa ń record àwọn èèyàn, ó máa ń ṣe bákan ni.
Aláàjì, ìbéèrè tí mò ń béèrè, ṣe lè búra sí sípù, ṣe lè búra sí? Tẹ́ ẹ̀ bá búra sí, màá kó lórí fóònù yìí.
Ẹ ó dàbọ̀ ń gbà yẹn.
Ẹ jẹ́ ká máa lọ yanjú ẹ̀ wájú ìjọba.
Ṣùgbọ́n Paris, wọ́n gan wá testify ní court ti di sọ̀rọ̀ pé ìjọba Nàìjíríà ò ti dá sílẹ̀ yìí ni wọ́n pe ọmọ CCC Nàìjíríà ní terrorist. Federal government ti dá sí náà níbi tí ìjọba Nàìjíríà ti wá declare mi rí o, àbí any criminal case, any criminal case tí mo bá ní ní Nàìjíríà, Imam Paris wàá gbé jáde o. Mr. Ní voice note sọnù, wàá gbé jáde àti wàtà láwùlàtí. Paris ló wà, Interpol wà Nàìjíríà. Ló jẹ́ kí n máa wọ̀nù ẹnìkan náà, ọmọ tí mo wọ̀nù yẹn, tó bá dá sí case lọ́nà tó mọ̀ gbà dá sí, kò sílùúkìlù tó lè wà. Nǹkan rẹ ni kí wọ́n lẹ terrorist mọ́yàn lára ni. Tí n bá wá dákẹ́, tí n bá wá dákẹ́ látijọ́ yìí, àsìkò tọ́lọ níjà rẹ̀ tó rè, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run, àwọn alágbára Nàìjíríà ti bá mi dá sí i. Tèmi wá kéré nú ayé yìí ni. Ah. Ìmáàmù Paris, wàá wá sí Nàìjíríà, wàá wá ṣe witness, wàá wá sí Nàìjíríà, wàá wá ṣe witness. Ah. Mo ń bọ̀ wá fún ẹ o, èsì jẹ́ kí n pe call yìí náà. Mo ń bọ̀ wá fún ẹ o. Mo ń bọ̀ wá fún ẹ. Ìwọ tó níyì nílùú tó wà. Ìwọ tó ní ò níyì, ò níyì, ò níyì nílùú tó wà. Sọ̀rọ̀ wo níyì nílùú tó wà ni. Wàláì, ò níyì nílùú tó wà. Hello, salamu alaikum. No, rárá, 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 rárá. Good. Ó ti yé mi, ó ti yé mi. Ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó yé mi. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mo nídìí orúkọ péèjì ẹ̀, wọ́n á nídìí ẹ̀ l'Ábùjá. Mo nídìí orúkọ péèjì ẹ̀, mo nídìí orúkọ péèjì ẹ̀. Number one, ṣé o mọ̀ pé o lè jáde kúrò nílùú tó wà yẹn? Ṣé o mọ̀ pé o lè jáde kúrò nílùú tó wà yẹn? Ìwọ tó níwèé, ìwọ tó gbàwé lọ́wọ́ ẹ̀, Níbi wọ́n ran wọn òṣì orí burúkú kúrò nílùú tó wà yẹn. Ṣé bá Amẹ́ríkà lèmi ò lè lọ for now? Mo lè lọ London, mo lè lọ Dubai, mo lè lọ Mecca, mo tún lè lọ lùmíì. Ó yá, jáde kúrò nílùú tó wà yẹn, lọ Dubai lásán. Ẹlẹ́dẹ̀ Paris, wọ́n tó náà rí fókì visa ẹnìkan, ìwé tágbélé wọn lọ́wọ́, ṣé wọ́n ti gbà á? Sọwárí ó wá níwèé o, ó níwèé o, ó lè jáde o, ó lè jáde o, wọ́n bọ̀ wá wọ ẹ. Tọ́ ọ bá wá wọ ẹ kó lu yẹn, wá sí Nàìjíríà kó wá testify pẹ̀lú gbogbo tó ti ń ṣe fún mi látijọ́ yìí. Call me bastard. Wàá learn. N tó bá kàn ẹ́ lórí ọ̀rọ̀ yìí, tó rò pé bóyá o lè lẹ́nu ṣọṣọṣọ kó máa dá sí, wàá learn.
Gòkè, ó fẹ́ fi ara ẹ̀ gòkè, ó dẹ̀ bà orúkọ tiwọ Fúlàní jẹ́. Ìwọ náà ni Fúlàní náà lọ sọ́dọ̀ ẹ̀.
Ó borúkọ mi jẹ́, right? Saheed Shittu borúkọ mi jẹ́, mo dẹ̀ gbé lọ ilé ẹjọ́, adẹ̀sẹ́tù ẹ̀, ó dẹ̀ ń torúkọ mi ṣe. Tí èyí bá ṣe pé ìyá olórí burúkú ẹ̀dá orí péèjì Save Your Soul tí Saheed Shittu ti ń bú mi nígbà kan, orí Save Your Soul yẹn Saheed Shittu ti ń pọ́n mi lé nísìn. Ṣé ẹ tún fẹ́ ká tún bẹ̀rẹ̀ ìjà padà? Wàláhì, wàá wo, wàá ṣàlàyé torí ọ̀nà orúkọ gbogbo yín ni mò ń fi lẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan o. Orúkọ yín sórí wọ ìwọ wọ Ọlọ́run gbọ́n tí mò ń sọ yìí. Ó sọ àpò oníwèé ìgbélú ọmọbìnrin tó dẹ̀ ṣèwé fún ẹ, ibi à ń gbóbìnrin káàkiri kárakára káàkiri, ìyẹn fi gbàwé ẹ̀ tí èso ọmọ Nàìjíríà tó fẹ́. Wọ́n ń bọ̀ wá gbé ẹ. Just 2 weeks péré, just 2 weeks. Ha. Ooo. Akramakunla, ẹ ti dé. Alhamdulilayi, alhamdulilayi, ṣé dáadáa ni? Mo dúpẹ́, mo dúpẹ́. Mo wà lórí program báyìí, ṣé kí n pè yín padà? Ṣé tó bá pè é lóníṣìnà, tó bá pè é láṣẹ́wó, kódà tó bá pè é lólè, tó bá pè é lóníṣìnà, tó bá pè é láṣẹ́wó, tó bá pè é lólè, ó dáa. Terrorist. Imam Paris wà tàláwùlàtí lẹ́jọ́ pè mí terrorist àbí? Imam Paris, ìwọ àti aláwùlàtí lẹ́jọ́ pè mí terrorist. Ìwọ gbé òun gbé ní Paris àbí tó ló ń gbé, aláwùlàtí ń gbé l'Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, one minute please, one minute please. Sàkí yóò mọ̀ ṣe bí ọ̀rá, egungun yóò mọ̀ ṣe bí ẹran. Tọ́ba tí wọ́n rí lórí social media, wọ́n rò pa ayé yín dáa. Ìwọ ń bú ẹnìkan pé wọ́n ba ìwé ẹ̀ jẹ́. Hello? Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Ah, ẹ ṣé jàre, ẹ ṣeun jàre, ẹ ṣeun jàre. Ìwọ wá sọ pé wọ́n gbé Red Cross, ó tiẹ̀ dá, wọ́n gbé Red Cross lémi lórí. Sọ ọmọ tán gbélé wọ lórí, ìwọ ò lè jáde kúrò níbi tó wà nísìn. Òṣèré ayé ẹ lóde báyìí. Ṣé bá gbé Red Cross kí n má ra Amẹ́ríkà wọ̀ ni?
Wọn àgbé Red Cross ìlú mi lé mi lórí. Sórí wọ sórí ayé tiẹ̀ lóde nísìn, ọ̀rọ̀ rẹ wá di ó relé kò délé, ó roko kò dóko, ó wà lójú kan náà, òun sòsì bí ẹran aṣẹ́wó. Lọ Dubai, Dubai ibẹ̀ yẹn lọ. Ókè ẹlẹ́dẹ̀ Paris, tó bá di ájì 2024, máa fún ẹ ní Mẹ́kà, jájọ pàdé Mẹ́kà. Jẹ́gẹ̀mí àti ẹjọ́ pàdé Mẹ́kà, tó bá lè kó òǹlù tó wà yẹn. Tó bá lè kó òǹlù tó wà yẹn, jẹ́mi àti ẹjọ́ pàdé Mẹ́kà. Kábà tí wọ́n á rí lórí social media, wọ́n á rò pé èèyàn pàtàkì ní yín. Wọ́n á rò pé èèyàn pàtàkì ní yín. Kò sẹ́ni tí ò mọ family tèmi lórí social media. Show family ẹ̀ kárí. Brigadier Paris, show family ẹ̀ kárí. Bó sọ ọmọ ẹyọ kan náà, àwọn ọmọ ẹ̀, show ẹ̀ àbíyàwó ẹ̀. Báàbù làákàyè. Jẹ́jẹ́ mi ni mo jókòó, ló ti ń wá fún mi, ló ti ń wá fún mi, ló ti ń wá fún mi. Ó wá parapọ̀ pẹ̀lú aláwùlàtí, ẹ wá jọ kọ petition lé mi lórí pé terrorist ni mí. Ìjọba Nàìjíríà ó mú ẹ. Wàá lò béèrè tó báyìí. Gbogbo tẹ́mísì sọ fún ẹ tó ń wò bí ẹni tí bí ẹni tó tọ̀ lé sọ, wọ́n mú ẹ wá bẹ́ MC ni pẹ̀lú gbogbo rádaràdá tó ti sọ nípa Tinubu, pẹ̀lú gbogbo játijàti tó ti sọ nípa Tinubu. Tí wàá máa pariwo yéé, omi gbóná ti dàjọ́ wọn o, omi gbóná ti dàjọ́ wọn o. Ẹ wá omi tó omi gbóná ti ń jáde, omi gbóná ti ń jáde báyìí, omi tútù ń tẹ̀lé, omi gbóná ti ń jáde, omi tútù ń tẹ̀lé. Múra sí i. Mo wà lórí program, máa pè padà. Mo wà lórí program, máa pè padà. Wọ́n obìnrin tó kọ lẹ́tà lèmi ló lọ sí immigration ní London yẹn, wàá ṣàlàyé ẹ̀.
Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìfẹ́ ti bò wọ́n lójú. Ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, òdodo ọ̀rọ̀ ṣòro sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn kórìíra òdodo ọ̀rọ̀.
Ìwọ wá sòdodo rí, problem tó ní nìyẹn. Ó sòdodo rí, irọ́ ló máa ń pa. Ó sòdodo rí rárá. Lọ wo gbogbo content yẹn from A to Z, kò sí àwọn tó bá ń comment, ẹ bá ní, "Ah, I like you," kìíní kan, wọ́n ń tọ́ ẹ ní o. Òdodo kan kò já ìlẹ́nu rẹ rí o.
Pé ó ti yé mi pé wọ́n tó bá dé ìkẹyìn ayé, òdodo ọ̀rọ̀ mọ̀ fi túláàsì fẹ́ wọlé ni, irọ́ ò ní gbà fún kó wọlé. Ẹ fẹ́ tẹ̀lé òdodo ọ̀rọ̀, ẹ like kán máa parọ́ fún yín, ẹ dẹ̀ like ẹ̀tàn jẹ.
Ìwọ náà ni.
Like kan wìrìwìrì tó bẹ nílé ayé, ìyẹn gangan ló wù yín. Bí èèyàn bá pààyàn lónìí, ẹ máa yìn pé ọ̀gá ni, kódà ẹ máa ròyìn pé, ah, ó wà smart.
Bẹ́ẹ̀ náà nìwọ náà, bí wọn náà bá pariwo lẹ́nìí, àwọn èèyàn ń comment dáadáa lórí abẹ́ kínní ẹ̀, àwọn bí irú tiẹ̀. Ẹ wá omi tó ń gbóúnjẹ sí o, wàá wá lọ sí mi rí kéèyàn wà kó mọ́ ní làákà ìbáyẹn rí. Èmi ò wá ní kéèyàn wà kó kú lórí báyẹn, wàá wá dó sójú títì, àgbàlagbà tó ti nírun funfun lórí, wàá wá dó sójú títì, wàá máa pariwo, "Ẹ jẹ́ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ, ó yẹ ẹjẹ́ àmọ́ lọ o, àti bẹ́ẹ̀ débẹ̀ o." Ẹ rí o, tí o bá ṣó ẹ̀ fún yín, ó lè ṣó mọ́tò méjì tó gbára wọn. Mọ́tò Abíọ́lá rèé o, bí ṣe ń lọ báyìí ní mọ́tò Awólọ́wọ̀ tẹ̀lé. Àwọn nǹkan tí ò wà relevant, làákàyè kò wá yàtọ̀ sí làákàyè ọ̀dọ́ àgùntàn. Àwọn nǹkan tí ò wà relevant, wáàsí ò lè ṣe, kùránì ò lè kà, àdìsí ò lè kà. Èmi ò rí òdodo kan rí tó sọrí láyé o. Àwọn tó wà ní Paris tó jó lóríire, àwọn èèyàn gidi tó ń bẹ ní Paris gan, wọ́n kó àmúmọ́ra.
Wọ́n kó àmúmọ́ra. Ah. Hello. Mo wà lórí program. Wọ́n kó àmúmọ́ra pẹ̀lú ẹ̀. Ah. Ó yá, continue. Ká gbọ́ wòròwòrò rẹ délẹ̀.
Bá jalè lónìí, tó jalè, tó kówó Nàìjíríà jọ, àwọn èèyàn náà Àwọn ni the most smartest person.
Kó Nàìjíríà jọ. Number one, ẹ̀yin èèyàn tẹ́ nílà káyì lágbàáyé, ẹ kọ́kọ́ máa wo ìgbọ́rọ̀ kalẹ̀, ẹ máa wo ọ̀rọ̀ tí yóò máa jáde lẹ́nu ẹ̀, ẹ máa wò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìfẹ́ ti bò wọ́n lójú. Ẹlẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì, òdodo ọ̀rọ̀ ṣòro sọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn kórìíra òdodo ọ̀rọ̀ torí pé ó ti yé mi pé wọ́n tó bá di ìkẹyìn ayé, òdodo ọ̀rọ̀ ó mọ̀ fi túláàsì fẹ́ wọlé ni, irọ́ ò ní gbà fún kó wọlé. Ẹ fẹ́ tẹ̀lé òdodo ọ̀rọ̀, ẹ like kan máa parọ́ fún yín, ẹ dẹ̀ like ẹ̀tàn jẹ, ẹ dẹ̀ like nǹkan wìrìwìrì tó bẹ nílé ayé. Ìyẹn gangan ló wù yín. Bí èèyàn bá pààyàn lónìí, ẹ máa yìn pé ọ̀gá ni, kódà ẹ máa ròyìn pé ah, ó wà smart. Bí èèyàn bá jalè lónìí, tó jalè, tó kówó Nàìjíríà jọ, àwọn èèyàn
Tó kó Nàìjíríà jọ báwo? Tó kó Nàìjíríà jọ báwo? Wá sí Nàìjíríà, wọ́n bọ̀ wá mú ọ, ó dé Nàìjíríà láìpẹ́ yìí. Sọ wáyé pé number one, ó ní sanwó ticket. Number two, plane ọ̀fẹ́ ló máa bá dé. Number three, wàá jẹun ọ̀fẹ́ nu plane tó fi dé Nàìjíríà. Number four, ó láǹsì rí airport tó lè dé láti yọ ọjọ́ yìí táwọn ará ilé yín kò tiẹ̀ mọ̀ bó wálé bó wálé sotiye, ó dé Nàìjíríà.
Àwọn ni the most smartest person in the whole world. Ẹ máa like wọn pé yes, irú ọlá wọn ló wù yín. Ṣùgbọ́n tẹ bá fẹ́ sòdodo ọ̀rọ̀, àwọn èèyàn ò ní gbà kẹ́ sòdodo ọ̀rọ̀. Ṣe ti gbàgbé pé ńgbà tí wọ́n ń borúkọ yín jẹ́ káàkiri lérí case $10,000, lérí case kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ti London náà, mò ń bọ̀ wá lórí ẹ̀.
Kò ní yé ọ, ẹlẹ́dẹ̀ Paris, kò ní yé ọ. Gbogbo ohun tí mi ò sọ rí lórí program ni mo wá sọ nítorí rẹ̀ yìí. Kò ní yé ọ tó o bá fi máa bọ̀ lórí case London. Kò ní yé ọ. Tó bá wá pa irọ́ kan, ò ní jèrè ara ẹ̀. Tó bá sòdodo ni wàá jèrè. Ó wá sòdodo, ó sòdodo, ó parọ́ o, ó jìyà tó ṣe yìí. Ó sòdodo, ó parọ́ o, wàláhì, tí o bá wá sí Nàìjíríà láìpẹ́ yìí láti wá explain gbogbo ohun tó mọ̀ nípa terrorist tó pè mí yẹn, call me bastard, call me bastard. Orúkọ rẹ ti wà ń bẹ̀. Àṣírí mo sọ fún ẹ yẹn, wàláhì tàláì, orúkọ rẹ ti wà ń bẹ̀. Ọlọ́run gbọ́ tí mo sọ fún ẹ yìí. Tó o bá wá ṣàlàyé kí ló máa ń pa terrorist, ìlú wo ni mo bọ́ǹbù rí, ìlú wo ni mo bọ́ǹbù rí, àwọn wo ni mo terrorize rí, wàá wá ṣàlàyé ẹ̀. Sọ̀rọ̀ pé kí n tó wá jáde báyìí, kí n tó máa sọ̀rọ̀ báyìí, kí n pé mo jáde mo wá sọ̀rọ̀ báyìí, sọ̀rọ̀ yìí pé mo kàn mọ́ wá, mo kàn wó pé wò ó jẹ́ kí n analyse fídíò ẹ̀. Mo fẹ́ kí gbogbo ayé kọ́kọ́ rí ẹ̀sìn ẹ̀ kó tó wá ẹ̀sìn gbangbanu, kó tó wá ṣẹ̀sìn yà. Ẹ wo, ẹ gbàgbé ẹ, kò mọ pílánì kámàjì ó mọ pílánì kọ bí ìta èmi kọfà, wàláì, bí tèmi kọ, wàláì tàláì. Ó ti wà nínú list ni, ó wà nínú track ni. Ẹ wo, ẹ gbàgbé ẹ. Ọ̀ya iye ìyàwó tó yà ni kò ní dáfẹ́ tó nà mí mọ́, kò ní dáfẹ́ tó nà mí. Ẹ̀yin alágbàkó náà rí, ẹ̀yin yìí náà ni. Mi ò mọ tálí Fúlàní ṣe fún yín, kí lànà Fúlàní rà ń gbá yín. Ẹ̀jẹ̀ mi ni wọ́n bá prógámù mi lọ. Èmi yẹn kọlu yàn lẹ́yìn kí n máa ṣe prógrámù tèmi, kí n máa fáwọn èèyàn ní tọ́lọ̀ máa rán mi láti fún wọn. Kí ló kàn mí lẹ́yìn kí n máa ṣe prógrámù tèmi? Tí ẹ bá sọ̀rọ̀ ta lọ́lọ́run, tí ẹ bá sọ̀rọ̀ ta lọ́lọ́run, ta lọ́lọ́run dé. Èmi kọ́ ló bú nígbà tó dẹ̀ ti ní òkè kọ́ sẹ́tù ẹ̀ kọ́ ṣe kíní kan kó kúrò ńbẹ̀, kí wá ló kù?
Èmi ebú ẹlẹ́sìn kankan láìjọ tí mo ṣe program mi, mi èébú Kírísítẹ́nì, mi èébú oníṣẹ̀ṣe. Wá ìtọ́ta yẹn wá pọ̀ tó báyìí. Tàbá ti ń kú omi kan, òmí àdẹ̀ tún dìde. Tàbá ti ń kú omi kan, òmí àdẹ̀ tún dìde. Kí ló dé? Ṣé wọ́n rán yín sí mi ni? Ah.
Ṣùgbọ́n kó tó lè sọ̀rọ̀, mo fẹ́ bá Alhaji Alao Lateef nílùú Amẹ́ríkà, mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ ti bára yín sọ̀rọ̀ tẹ́lẹ̀, torí ẹ̀ méjèèjì náà lẹ́jọ́ wa nù pílánì tẹ́rọ́rìsì yìí. Ẹ ti bára yín sọ̀rọ̀, ẹ ti bára yín sọ̀rọ̀. Òun á lo bóbó fáwọn èèyàn kó ṣẹ̀fẹ́ bá Alao Lateef sọ̀rọ̀ tẹ́ ẹ ti jọ sọ̀rọ̀, ẹ ti jọ sọ̀rọ̀.
Mi ò ní fẹ́ sọ nǹkan tó máa mú mi wá ná, mi ò dẹ̀ ní fẹ́ sọ nǹkan tó máa mú mi jìyà níwájú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n mo fẹ́, èmi náà fẹ́ di, mo fẹ́ clear ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Tó bá jásí pé Alhaji Alao Lateef ló jẹ̀bi, a gbọ́dọ̀ fèsì Alhaji Alao Lateef. Mama Esabod.
Ẹ̀yin méjèèjì jọ jẹ̀bi ni o, torí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mọ̀ nípa tẹ́rọ́rìsì yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ ń jọ ń bọ̀ wá ṣàlàyé ẹ̀ ni. Àmọ́ kó wá máa gbé àmọ́ra, kó ń lọ wájú, ó mọ̀ lọ wájú, ó mọ̀ lẹ́yìn.
Mo fẹ́ kẹ́ yọ kíní kan kúrò nínú ọ̀rọ̀ yín. Ẹ má sáré bú àwọn onírìlíjọ̀ kan.
Ó ti parí ọ̀rọ̀ ti tèmi.
Kò sẹ́ni bọ̀dì tó pé.
Ó ti parí ọ̀rọ̀ ti tèmi. Bọ́rọ̀ ọkùnrin yìí ṣe jẹ́ nìyẹn o. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ó ṣe fídíò yìí lénìí. Èní ló ṣe fídíò yìí, èní ló ṣe fídíò yìí, èní tó wá ṣe fídíò yìí náà. Ìyá wa, mo kí yín púpọ̀, ẹ káàbọ̀. Ìyá wa Adérónkẹ́, mo kí yín. Inú mi dùn lálẹ́ yìí, àwọn olófin wà ń bí. Mo kí yín mà, you are welcome. Èní yìí ló ṣe fídíò yìí. Ìwọ náà kàn sá, o kàn fẹ́ wá, ẹ fẹ́, o fẹ́ wá kò kàn relevant pé mi náà fẹ́ dá sí i, àmọ́ tí wàá ṣi ọ̀rọ̀ dá sí. Ṣèkìnnì ó ti ṣi ọ̀rọ̀, ó ti sì dá sí, ó sọ̀rọ̀ dá sí o. Wọ́n ní ọ̀rọ̀ yẹn mú yes, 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 yes. Wàláì, ọ̀rọ̀ tiẹ̀ mú no, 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 no ni. Lóde mi àti ẹ papọ̀. Ah. Ọlọ́run lọ́jọ́ ìní aṣàánú wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹni tó ń wò mí káàkiri, àmì Ọlọ́run jàre, mo ti rí àmì, àmì, àmì Ọlọ́run. Owó tá a fẹ́ tá à ń gbà fún ọmọ, gbogbo ẹni tó wà lórí ètò yìí, ọmọ wa kan gba visa Canada, student visa ni. Ó wá yẹ kó lọ títí Friday sí Monday. Òun náà rèé. Àwa ní ká sáré 1.3 million, àwa ní ká gbowó yẹn fún un lálẹ́ yìí. Kánà òun náà rèé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi go, ẹ bá mi wò ó. Yeah. Ara àwọn iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Kẹtó wa ẹ fẹ́ dá wa dúró. Babalóye Adémọ́lá, mo kí yín. Ọmọ náà ó ṣe gba visa Canada ní, student visa ní, yà, ₦1.3 million. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Khadijat Amda, tẹ́ bá fẹ́ fún wa lówó, ẹ fún wa ní, ẹ bá wa kọ síbẹ̀ pé Canada ticket. Àwọn ọmọ tí yín náà ò ní rálá tako. Khadijat Amuda, wọ́n fún wa ní 20,000. Abdulsalam Arasi Mọ́mọ́tọ́lá, wọ́n fún wa ní 50,000. Wọ́n fún wa ní 50,000. Wọ́n fún wa ní 50,000. Yà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́. Ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́ fún ọmọ náà.
Ẹ dákun, Sanyaolu, Sanyaolu ló ń jẹ́ Dolmajid, 2075440558, UBA Bank. Ọ̀rọ̀ màmá tara Ọlọ́run, wọ́n send àwọn oríṣiríṣi first sí mi lẹ́nìí, but adúpẹ́ fọlọ́run. Ọlọ́run yóò ó máa sọ wá ju ọ̀la lọ, á yanjú ẹ̀ lọ́la inshallah. Ọ̀rọ̀ ọkùnrin yìí ò tiẹ̀ jẹ́ kí n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àdìdì ìrànlọ́wọ́. Post fídíò tí mo post láàárọ̀ rè, mo ní, "Say a big amen to this prayer." Ibi tó ti ń ná mi lówó, mo ní, "It is over between me and poverty, it is over between me and failure." Masha Allah. Gbogbo èmi àti ẹ, it is over between us and poverty, it is over between us and failure, inshallah. Gbogbo ẹni Ọlọ́run bá ṣàánú, kò sí iye tó kéré, ẹja ìdìde ràn lọ́wọ́. Gbogbo ẹni tó bá tó tẹ́ bá wa dá sí i, àwọn ọmọ tí yín náà ó pàdé aláàánú. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé, wọn á máa ráàánú gbà. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé, wọn á máa pàdé àánú Ọlọ́run. Haji Lukman, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Ọmọ yẹn gba student Canada visa. Ọba tó fún wa láṣeyọrí lórí àríṣe Rahimi Azeez, ní agbára tọlọ́hun, gbogbo àwọn ọmọ wa náà tó kù, wọn á rí àmọ́ láṣeyọrí lórí wọn. Àmọ́ rí àṣeyọrí lórí wọn. Gbẹni Ọlọ́run bá ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́. Ẹnìkan náà tó fún wa lówó ₦2,000, Ọlámilékan Razak Afeez. Ẹ bá mi kọ Canada, ẹ̀yà yóò dáa fún yín. Ẹ ní máa padà sí aburú o. Ẹ ṣé, ẹ dákun. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́, àwọn ọmọ tí yín náà máa ráàánú Ọlọ́wọ́n bá gbà o. Gbogbo àwọn ọmọ tí yín náà ni wọ́n á ráàánú gbà. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé, wọ́n á pàdé àánú Ọlọ́run. Àwọn ọmọ tèmi náà pàdé àánú Ọlọ́run o. Ọlá títóbi ìrẹ́ Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Àbí Ọlọ́run ọba alágbára, má jẹ́ ká gbókò mọ́ wá bá wa lé o. Gbogbo ẹ̀yin yá wa tẹ́ wa ní Canada, ní agbára tọ́lọ́, ẹni bá fẹ́ lọ sí Hajj 2024, 5th of January ní deadline o. Ẹ tètè wá sanwó yín o. Ọlọ́run á ṣe ní Ọlọ́run á ṣe rọrùn. Yá ẹ ṣe. Bàbá olóyè Adémọ́lá, wọn làwọn máa respond, but I trust him. Àwọn backbone Sebilu Najati nìyẹn. Ẹ ṣe, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìyá wa láti Canada, ìyá wa láti Canada, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àwa 700 láwa lórí kíní báyìí. Bẹ́ẹ̀ni kankan bá dá 1,000, 1,700, that is 700,000. 1,000 naira 700, that is 700,000. Bó ṣe pọ̀ nìyẹn. Gbàdúgbà tó ẹlòmíà máa dúró gbàgbà tó ń bá rí ẹ 10 million rárá. Bó ṣe 1,000 ló bá ní, bá wa send ẹ̀ 1,000 lórí ọmọ ọlọ́mọ. Ọmọ tiẹ̀ ló pàdé àánú Ọlọ́run. Bó ṣe 1,000, bó ṣe 2,000 lèyàn bá rí tó bá send ẹ̀ lórí ọmọ ọlọ́mọ, kàbá akọ Canada sí, ọmọ tiẹ̀ ló pàdé àánú Ọlọ́run náà. Àáfin rajà ní o, àáfin rajà ní o. Bóyá ẹnu wọn bá díẹ̀díẹ̀ tó lúwa rẹ̀ náà ń ṣe lọ́lọ́run fi ń kó mi yọ bí ṣe ń kó mi yọ yìí. Gbogbo èyí tó dẹ̀ kù náà, Ọlọ́run ó tún kó mi yọ jálẹ̀. Láti tóbi Ọlọ́run, Ọlọ́run kó wọn náà yọ o. Ọlọ́run á kó ẹ yọ o, á kó gbogbo wa yọ o ibi ogun ayé o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ wò ó, ẹ ṣe. Bọ̀. Ah. Eh? Màmá Esabod tuntun jáde báyìí o. Ó ga o.
Gan ó lówó gan o, ó lágbára gan o, ó lè lẹ́lẹ́ ẹjọ́.
Aláwọ̀ Latino o. Ẹ lẹ màmá ẹ máa ń parí sí náà. Ẹ lẹ́jọ́ béèrè tó báyìí.
Tó ṣe ní tẹrẹ bí àtẹ ọ̀run.
Ẹ ṣe, Ọlọ́run á gbàdúrà wa gbogbo wa, inshallah. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ìdásí tọlọ́hun, ìdásí tọlọ́hun, ₦2,000 kan. Kazeem Bello Adékúnlé, ojú òní tì yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ tí yín náà pàdé àánú Ọlọ́run, àwọn ọmọ tí yín náà pàdé àánú Ọlọ́run, àwọn ọmọ yín ó pàdé àánú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí pápápá pápápá. Á pàdé àánú Ọlọ́run o, inshallah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.